Tọ́ gẹ́gẹ́ bí àlàáfíà tí à ń wá ní Kwara State wa, so àlàáfíà la fẹ́ kó jọba lérí ẹ̀sìn. Ẹ̀yin tẹ́ jẹ́ aṣáájú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta náà la tún bá sọ̀rọ̀ yìí. Ẹ̀yin ni ẹ wà ní fún àṣà àbílẹ̀ gẹ́gẹ́ bíi pé Ògún, ẹ̀yin lè Ògún lákàyè ọ̀sìn mọ́lẹ̀ ní Kwara State wa ń bí àbí àlàáfíà la fẹ́ kó jọba nínú ẹ̀sìn.
Múlákàyé.
Ṣe pé gómìnà wa kò fẹ́ wàhálà, kò sí lápọn, so àfẹ́ káwọn kan wá fi ba ìjọba rẹ̀ jẹ́, kíjọba Kwara wa dàrú àfẹ́ o. Ẹ̀yin gẹ́gẹ́ bíi Kìrìsìtẹ́nì ní Kwara, afẹ́kẹ́ àlàáfíà ó jọba nínú ẹ̀sìn ní Kwara.
Bẹ́ẹ̀ni sir.
So ẹ̀yin gẹ́gẹ́ bíi mùsùlùmí tẹ́ jẹ́ àfáà ní Ọ̀fà, láti ìlú Ọ̀fà lẹ ti jí gbé ọ̀dọ̀ wa láàárọ̀ yìí, afẹ́ kí àlàáfíà ó jọba nílùú ọ̀rọ̀. Ẹ dákun, ní tẹ́ bá fẹ́ sọ fara lé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìṣẹ̀bí, ẹ bá wa sọ̀rọ̀.
A kí ẹ̀yin bàbá wa, àdúrà yín ó gbà, kò ní dàrú. Bẹ́ẹ̀ ṣe ń tò lágbára lọ Elédùmarè ó kún yín lágbára lọ Elédùmarè. Bẹ́ẹ̀ ṣe pè wá pé ẹ fẹ́ kí àlàáfíà kó jọba. Àwa náà ó délé, á pè gbogbo àwọn èèyàn wa nínú ìṣẹ̀ṣe agbára lọ Elédùmarè. Àlàáfíà sì ti bẹ̀rẹ̀ sí níjọba. Kò sẹ́ni tí ó bára wọn jíjẹ ẹ̀sìn, ọmọ ìyá kan náà ni wá nínú ara wa lágbára lọ Elédùmarè. Bẹ́ẹ̀ ṣe wí fún wa, agbọ́jú bẹ́ẹ̀ ṣe wí lọ, bàbá dà lára wa, á lọ yanjú rẹ̀.
Ẹ̀yin Kìrìsìtẹ́nì ńkọ́, kí lẹ́yìn?
A kí bàbá wa Chief Imam ti Ìlọrin ní Kwara State. Ọlọ́run ò ní kúrú làákàyè yín.
Àmín,
Lágbára Jésù Kristi tó ń gbé yín ró, ẹ ò ní ṣubú.
àmín,
Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, tẹ́ ṣe pè wá wípé ká sọ̀rọ̀ nípa àlàáfíà, kí ìjà kó mọ̀ sí, ká má rogun ẹlẹ́sìnmẹ̀sìn ní Kwara State. Àwa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ohun tí wọ́n mọ Kìrìsìtẹ́nì mọ̀ náà ní àlàáfíà. A sì tún padà sílé, a tún sọ fún gbogbo àwọn ọmọ Kìrìsìtẹ́nì ní àgbègbè wa pé kó mọ̀ síjà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ká má jẹ́ kí ọ̀rọ̀ ìjáàbù kó dá ìjà sílẹ̀. A sì tún gbàdúrà fún gómìnà wa náà, onílàákàyè ni wọ́n, ẹni tó ń gba àlàáfíà ni wọ́n. Ọlọ́run ó fún wọn ní ọpọlọ pípé, ó pàpà bá Ọlọ́run sì ní jẹ́ ó bàjẹ́, wọ́n sì rí tò lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run kò ní sí wàhálà ní ìpínlẹ̀ Kwara sí. Ẹ ṣé.
Ẹ̀yin mùsùlùmí.
Náà tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì
Alhamdulillah.
Alhamdulilayi rabbil
Alhamdulillah.
tún dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ bàbá wa Imam pẹ̀lú akitiyan yín lórí pé Kwara ò ní bàjẹ́, Ọlọ́run sì ní jẹ́ kó bàjẹ́.
Alhamdulillah. Àmín.
Ẹ bá ṣe wá ń ṣàdúrà pé Kwara ò ní bàjẹ́, ọ̀dẹ nìkọ̀ọ̀kan wa náà tún wá ní bàjẹ́.
àmín, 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 àmín.
Ọlá Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Lórí ọ̀rọ̀ ẹ̀sìn, òní bàbá Imam fi pé gbogbo wa láàárọ̀ yìí wípé ẹ wá mójútó kinní yìí, báwo ni ò ṣe ní bàjẹ́. Wọ́n sì ti bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wípé ká lọ tún ilé tò lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, Ọlọ́run sì ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Àti Christian àti Mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn àbáláyé, gbogbo wa pátá àti ibìkan náà láti jọ ń bọ̀. Ádámà àti Éfà náà ló bí gbogbo wa. So lábẹ́ bẹ́ẹ̀ kò yí sí nǹkan kan tó yẹ kó fàjà tí ń jẹ́ ìjà ẹ̀sìn. Láàkúndín nìkan wà lè di wọ́n ṣe fi kọ́ wa nínú Kùránì nù pé kí kálukú ṣe kíni kó mójútó ìrìn àjò rẹ̀.
Wọlé ẹ̀dì.
So Ọlọ́run ó kún wa, Ọlọ́run ó bá wa ṣe láṣeyọrí.
Àmín.
Náà.
Ọ̀yá ẹja bara lọ gbogbo wa àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti ẹlẹ́sìn àbáláyé. Ẹ ṣeun o. Kwara ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, adélẹ̀ lérí o. Ẹ má jẹ́ káwọn èèyàn ó fi ẹ̀sìn dàwárù o. Àti ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀ àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, ẹja gbára mú dáadáa o. Kwara ò ní bàjẹ́ o. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala mursalin. Sọlá Amẹ́ríkà yìí.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo àgbáyé, gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. This is Bishop Smith Memorial Mosque in Ilorin here. The mosque was destroyed yesterday by one of the hoodlums with those are representatives of CAN and other people. I just want to show you this kind of dilapidated mosque. And they carried away all their praying mats. And even though, see, I will show you this a well over there, which has been blocked. I just want every one of us to see the extent of damages caused by this hijab misconception as so. And if you look at my back here, I was told that someone came to the school compound yesterday and he forced all the students to leave the school premises. He on his alone removed the hijab from the Muslims girls in the school. I'm using this to Tell the rest of the world that Muslims in Ilorin, we try to exercise our patience, we exercise tolerance, we maintain the peace, because we believe that peaceful process is the best option for any conflict resolution. But in order to make a correction to the rest of the world and have the people have the feelings that you have the balanced information so that we will not have a misconception. You can see the whole mosque has been destroyed yesterday night after the student leave the premises. Our brother and sister across the globe, we need you, we need your support, we need your moral support, and we want everybody, especially for those they don't have the more detailed information about what is happening in Ilorin, to have their mindset, to change their mindset, because they believe that Muslims always look for trouble. We stick to the rule of law. We stick to the rule of law. The court was, see, you can see the inside of the well. It's filled up with the block in order to prevent Muslim brothers to get the water to pray their salat. And you ask me why the High Court already gave the judgment in favor of hijab. The same thing that happened in Court of Appeal. If the government is not right, do you tell me that two courts also not in their right mindset to pass that judgment? The last judgment is now in the Supreme Court. I'll use this opportunity to advise both Muslim and Christian, please, for the sake of the future of our children, don't let train them with hatred so that they can have a good future. Please, please, both CAN and other Muslim group, and use this medium to advise you. This young generation, they have their mind. Let groom them it because they can live together to develop our nation. Please. Etí mò ń sọ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lé ni pé ní àná, tẹ́ bá wo mọ́sáàsì tó wà lẹ́yìn mi bí Smith ni àwọn ọmọdé yìí nígbà tí wọ́n ní káwọn máa lọlé lánàá, nígbà tẹ́nìkan wá da school rú, àwọn lọ́tọ́ ni wọ́n wó gbogbo mosque yìí, wọ́n ti kó gbogbo ẹní wọn, kódà wọ́n rọ òkúta dí kànga tí wọ́n fi ń ṣe àlùwàlá. Eléyìí jẹ́ nǹkan tí ó jẹ́ ó fọkànni lẹ́nu, because tó bá yẹ pé Muslim ni, ara nǹkan tí mò ń sá fún tí mo fi ń bẹ àwọn ọmọ ìyá wa ni pé ẹ jẹ́ ká jókòó jẹ́jẹ́, ọ̀tá wa ó má gbàbẹ̀ wọlé. Tí a bá ti bẹ̀rẹ̀ ìjà, àwọn tó jẹ́ Boko Haram àtàwọn èèyàn búhun ìsìn ni wọ́n gbàbẹ̀ tí wọ́n máa jọ àwọn ọmọ wa ní bọ́ǹbù, tí wọ́n máa kọ́ àwọn ọmọ wa, nítorí pàwàdà la create picture fún wọn yí pé ààrẹ nínú ilé. Mo bẹ̀ gbogbo àwa tá a bá jẹ́, nígbà tí High Court dá, nígbà tí ò tẹ́ wa lọ́rùn, a lọ appeal. Ìgbà tí adé appeal, appeal tún dá pé ẹjá ọmọ yìí ó máa lò ó. Nígbà tí ò tún tẹ́ wa lọ́rùn tá a lọ Supreme yìí náà, ẹjá ṣe sùúrù. Ẹ má jẹ́ ká fi ọwọ́ ara wa máa dá òfin, ká má create anarchy, especially àwọn ọmọ kéékèèké ẹ̀yìn tó jẹ́ pé ọjọ́ ọ̀la tí wọ́n pàtàkì. Tá a bá ti gbin ìbínú sí wọn lẹ́mìí, ó lè jẹ́ pé John ni ó ṣàánú Rashida lọ́la, ó lè jẹ́ pé James ni ó jọ̀rẹ́ Muhammad Juma tiwa lọ́la tí wọ́n jọ tún Nàìjíríà ṣe. Tá a bá ti jẹ́ kí inú níbí ni ó dàgbà sọ́kàn àwọn ọmọ yìí, kí lèrè tá a fẹ́ jẹ? Bí ìjọba ò bá mọ̀ póun lòun ní school, nígbà tí ilé ẹjọ́ sọ fún ìjọba póun ló ní, ilé ẹjọ́ alákọ̀ọ́kọ́ sọ pé ìjọba ló ní, ilé ẹjọ́ ẹlẹ́ẹ̀kejì sọ pé ìjọba ló ní, ẹyẹ ọkọ tó kù náà, ẹ jẹ́ ká retí ẹ̀. Èyí tá a dálẹ̀ pé ká máa jà lọ́tún jà lósì yìí, ẹ má jẹ́ ká sílẹ̀kùnlẹ̀ fọ́ta, nítorí báwọn ọmọ yìí bá ti bẹ̀rẹ̀ nínú bí ni ní kékeré, àwa tí wọn ò fi tọ́ gan là ń jà báyìí, ká wá sọ pé àwọn ọmọ tá à ń fi ẹ̀kọ́ inú níbí ni tá a bá fi tọ́ wọn. Níparí, ẹni tó bá wo píṣọ̀ mi yóò rí ọmọ tó lo bẹ̀rẹ̀ tí wà wájú mi, ọmọ tó lo ìjáàbù wọ́n wà wájú mi. Ọ̀rẹ́ ni gbogbo wọn nù kíláàsì. Paradise làwọn ọmọ kéékèèké yìí wà, wá àgbàlagbà la wà nínú iná. Nítorí inú iná tá a wà la fi ń rí àrùn lára wa. Ọmọ kékeré ò lọ́ta. Tí gbogbo wa bá lè ronú bẹ́ẹ̀, tá a dẹ̀ lè ń gbáyé bẹ́ẹ̀, ayé wa ó dáa jù báyìí lọ. Mo fàsìkò yìí rọ gbogbo ẹ̀yin oníwèé ìròyìn, ẹ help Nàìjíríà, àti oníwèé ìròyìn social media ni àti oníwèé ìròyìn kíkọ ni, ẹ sinmi kọ̀ǹkan tẹ́ ẹ̀ wádìí. Al-Quran sọ fún yín jẹ́ afáàsì kúnbi náà báyìí ń fọ̀tàbàyànù. Tọ́ bá mú nǹkan kan wá fún yín tí ò yé yín, ẹ lọ wádìí.
Gbogbo agreement táwọn ń parọ́ dáhùn sọ pé àìkíní kan ló wà ní agreement, kíní kan ló wà ní agreement, why tí àwọn oníwèé ìròyìn wọ̀ ò bá wa tọwọ́ bọ̀ bẹ̀ yẹn, ká tiẹ̀ rí content agreement 74 tí wọ́n fi gbà wọ́n school yìí, ká wá wo contribution ìjọba bá a bá believe nínú ìdájọ́ tí ilé ẹjọ́ dá. Mo fàsìkò yìí rọ gbogbo wa, gbogbo àwa tá a wà nídìí báyìí ní àwọn school tí a gbà pé iléèwé ìjọba ni, tí ń jẹ́ orúkọ ẹ̀sìn, bó ṣe wà káàkiri ayé náà nù. Nílùú mi, wọ́n ti change orúkọ yìí. IGS táwọn èèyàn ń pè ní Ìlọrin Grammar School, Ìlọrin Community School ni, wọ́n change ẹ̀. Wọ́n gba Bàbòkò Community School ni, wọ́n gba Báràkà Community School ni. Gbogbo àwọn wọ̀nyí bẹ́ẹ̀ ni wọ́n gba Ọ̀fà, gbogbo àwọn yòókù. Kódà wọ́n gba iléèwé bàbá governor tó wà ń bẹ̀ yìí tí wọn ò lè claim kankan bẹ̀ mọ́. Àǹfààní ní ẹ̀sìn ní Nàìjíríà, àti pé a máa ń bọ̀wọ̀ ẹ̀sìn Nàìjíríà. Torí ìdílé abẹ gbogbo wa, ẹ dákun, ẹ jẹ́ ká fi ọwọ́ síbi ọwọ́ gbé torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wọ̀nyí. A ní ṣòfò ọmọ o, a dẹ̀ ní ṣòfò ẹ̀mí. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.